A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Kò sí àpẹẹrẹ wípé rògbòdìyàn àárín ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) yóò ní ìyanjú bí apá kan ìgbìmọ̀ òṣìṣẹ́ ṣe jáwé gbélé-ẹ̀ fún adelé alága gbogboògbò Umar Damagum àti akọ̀wé ẹgbẹ́ Samuel Anyanwu lórí ẹ̀sùn àìṣedéédé pẹ̀lú ẹgbẹ́. Síwájú àkókò yìí ni apá kan ìgbìmọ̀ òṣìṣẹ́ tí ọ̀rọ̀ wọn wọ̀ pẹ̀lú Damagum kéde ìyọninípò amòfin ẹgbẹ́ Kamaldeen Ajíbádé àti oníròyìn ẹgbẹ́ Débọ̀ Ológunàgbà lórí ẹ̀sùn àìṣedéédé pẹ̀lú ẹgbẹ́. Ṣàdédé la tún gbọ́ tí Ológunàgbà náà ṣe ìkéde nínú àtẹ̀jáde òní lórí ìyọninípò Damagum àti Anyanwu. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé ìgbìmọ̀ òṣìṣẹ́ rí i ní ojúṣe láti gbé ìgbésẹ̀ lẹ́yìn oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n ti ṣe tako adelé alága àti akọ̀wé ẹgbẹ́, pàápàá jùlọ lórí lẹ́tà tí ilé-ẹjọ́ fi ránṣẹ́ sí wọn tako ipò ẹ̀sùn tí ó ní í ṣe pẹ̀lú ọmọ ẹgbẹ́ 27 àná láti ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Rivers tí wọ́n fi àga wọn sílẹ̀ lẹ́yìn tí wọ́n Bọ́de sí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ìgbìmọ̀ òṣìṣẹ́ kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ ṣèkéṣaájò tí adelé alága àti akọ̀wé ẹgbẹ́ gùn lé yìí. Wọ́n ní èyí tàpá sí òfin ẹgbẹ́ òṣèlú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àtúnṣe rẹ̀ fún ọdún 2017. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ti ní àwọn ti fi dókítà oníṣègùn òyìnbó Emmanuel Chimaobi Ugwumba tí wọ́n mú lórí ẹ̀sùn ìfọmọṣòwò (child trafficking and forgery) sí ọgbà ẹ̀wọ̀n àtúnṣe. Nínú àtẹ̀jáde alẹ́ Ọjọ́rú ni agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ DSP Daniel Ndukwe ti sọ wípé ọwọ́ Anti-Kidnapping Tactical Squad tó Dókítà Ugwumba ní ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2024. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ìtanilólobó tí ará ìlú ṣe lórí ọmọ kan tí ó já jù sílẹ̀. Wọ́n ní dókítà yìí bu ọwọ́ lu ìwé àṣẹ tí ó gbé orúkọ ìjọba ìpínlẹ̀ Enugu, Enugu State Ministry of Gender and Social Development. Àtẹ̀jáde náà fìdí ẹ̀ múlẹ̀ wípé dókítà yìí lọ́wọ́ nínú òwò ọmọ pẹ̀lú aláboyún kan, ọmọ ọdún 4 àti ọmọ ọdún 2 tí àwọn méjèèjì jẹ́ obìnrin. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé afurasí tí ó pe ara rẹ̀ ní oníwèé-ẹ̀rí ìṣègùn òyìnbó àti iṣẹ́ abẹ láti Ifásitì Jos ni ó ní ilé-ìwòsàn Chima Hospital and Maternity ní ìjọba ìbílẹ̀ Àríwá Igbo-Eze. Bákan náà ni wọ́n ṣe àwárí wípé láàárín ọdún 2017 àti 2024, ó lẹ̀dí àmọ̀ pọ̀ pẹ̀lú òṣìṣẹ́ rẹ̀ kan pẹ̀lú àwọn mìíràn tí wọ́n ti na pápá bora láti gbẹ̀bí ọmọ ìkókó méje tí ẹnikẹ́ni kò tíì lè tọpinpin wọn. Afurasí yìí ní oríṣiríṣi ayédèrú ìwé-ẹ̀rí lọ́wọ́ láti ọ̀dọ̀ àjọ ìjọba ìpínlẹ̀. Ọjọ́ 9 oṣù kẹwàá ọdún 2024 ni ó fi ojú ba ilé-ẹjọ́ kí wọ́n tó taari rẹ̀ sí ọgbà ẹ̀wọ̀n àtúnṣe. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn tí wọ́n ṣe lòdì sí àlékún owó jálá epo láti ilé-iṣẹ́ NNPCL rú gẹ́gẹ́ sí i lánàá bí ẹgbẹ́ Nigerian Association of Chambers of Commerce, Industry, Mines and Agriculture (NACCIMA), ẹgbẹ́ òṣèlú PDP, igbákejì ààrẹ àná Atiku Abubakar, Civil Society (CSOs) àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣe yarí wípé wọ́n gbọdọ̀ dá owó epo padà ní kíákíá. Bí a kò bá gbàgbé wípé síwájú àkókò yìí ni ẹgbẹ́ NECA, NLC, Baptist Conference, ẹgbẹ́ ilé-ìfowópamọ́ ti kọ́kọ́ béèrè fún ìdápadà àlékún owó epo. Nígbà tí ó ń fèsì ní ààrẹ NACCIMA Délé Oyè ní àlékún owó epo yìí yóò yọrí sí àlékún owó ọkọ̀, ọ̀wọ́ngógó lórílẹ̀-èdè tí yóò pakún ìṣòro tó wà nílẹ̀ àti àwọn onílé-iṣẹ́ tí owó epo tí wọ́n fi ń tan ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ ti sọ di ẹdun arinlẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP náà ké sí Ààrẹ Bọ́lá Tinubu kí ó tètè dá gbogbo òfin tí ó ṣe tako ará ìlú padà. Nínú àtẹ̀jáde lẹ́yìn ìpàdé wọn tí ó wáyé lánàá ní ìlú Àbújá ni alága ìgbìmọ̀ ẹgbẹ́ Adolphus Wabara ti ní kí ìṣèjọba APC tètè gbé ìgbésẹ̀ láti ṣe àgbéyẹ̀wò òfin kí wọ́n sì dá owó epo padà, kí wọ́n ṣe ìfilọ́lẹ̀ okoòwò tí yóò pèsè oúnjẹ àti iṣẹ́ kí àdínkù lè bá ìyà tó ń jẹ ọmọ orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Lẹ́yìn tí wọ́n da ẹ̀sùn kòtẹ́milọ́rùn gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara nù, ilé-ẹjọ́ tún kànńpá fún Fubara kí ó ṣe àgbékalẹ̀ ìṣúná owó ọdún 2024 síwájú ilé ìgbìmọ̀ tí Martin Amaewhule ń darí. Ilé-ẹjọ́ dájọ́ wípé kò lẹ́tọ̀ọ́ láti ṣe àgbékalẹ̀ ìṣúná fún ọmọ ẹgbẹ́ mẹ́rin nínú àwọn 32 tí wọ́n wà ní ilé ìgbìmọ̀, bí ó ti fi ìgbésẹ̀ yìí wé ìjọba apàṣẹ-wàá. Bákan náà ni wọ́n tún fi àṣẹ ilé-ẹjọ́ tí ó ti kọ́kọ́ da ẹ̀sùn yìí nù múlẹ̀. Níbi ìdájọ́ ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta tí ó wáyé lánàá ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìlú Àbújá tí adájọ́ Joseph Oyewole darí ni wọ́n ti panupọ̀ sọ wípé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí Fubara pè ní ọjọ́ 22 oṣù kìíní ọdún yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Nínú oṣù kìíní ni adájọ́ James Omotosho láti ilé-ẹjọ́ gíga da ìṣúná oní ₦800 billion tí Fubara ṣe nù wípé ó lòdì sófin. Lẹ́yìn èyí ni Fubara darí àwọn agbẹjọ́rò rẹ̀ kí wọ́n mórí lé ilé-ẹjọ́ tó ga jù lọ kí ó lè dá ìdájọ́ ilé-ẹjọ́ gíga nù lórí ìṣúná. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Láàárín ìṣòro ọrọ̀ ajé tó ń lọ lọ́wọ́, àjọ alámòójútó agùnbánirọ̀ NYSC ti rọ àwọn agùnbánirọ̀ kí wọ́n yan ìdáṣẹ́nisílẹ̀ láàyò (entrepreneurship) kí wọ́n lè ríbi ṣe àmúlò gbogbo ohun tí wọ́n ti kọ́ nípasẹ̀ Skill Acquisition and Entrepreneurship Development (SAED) láti fi bọ́ lọ́wọ́ ìṣẹ́. Alámòójútó agùnbánirọ̀ ní ìpínlẹ̀ Bauchi, Rifkatu Yakubu, ni ó ṣe àmọ̀ràn yìí níbi àgbékalẹ̀ ìwé-ẹ̀rí fún àwọn agùnbánirọ̀ tí iye wọn jẹ́ 1,393 láti 2023 Batch C Stream 1 tí wọ́n fún ní ìwé-ẹ̀rí fún àṣeparí ìsìnlú ọdún kan ní ilẹ̀ baba wọn. Yakubu tẹnumọ́ pàtàkì iṣẹ́ aládàáni fún àwọn agùnbánirọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ìsìnlú wípé èyí yóò fún wọn ní àǹfààní àti gba ara wọn síṣẹ́ kí wọ́n sì bọ́ lọ́wọ́ ìṣẹ́. Bákan náà ni ó ní àwọn náà yóò ní àǹfààní àti sa ipá tiwọn fún ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè. Bí ó ti kí wọn kú oríire àṣekágbá ìsìnlú ilẹ̀ baba wọn, ó wá rán wọn létí láti dènà ìrìn alẹ́ bí wọ́n ṣe ń padà lọ ilé wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká òṣèré ilẹ̀ Nàìjíríà Péjú Ògúnmọ́lá ṣe ayẹyẹ ọkọ rẹ̀ Sunday Ọmọbọ́láńlé bí ó ti pé ẹni 70 ọdún 70 years. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní Ògúnmọ́lá ti ṣe àfihàn àwòrán ọmọ ọlọ́jọ́ ìbí bí ó ti ṣàlàyé wípé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni òun ti rán láti ṣe àwọn nǹkan mèremère tí yóò mú kí ayé kún fún ẹ̀rín àti ìfẹ́. Ó fi ìmoore hàn sí ìgbésí ayé tí wọ́n ti jọ ń lò pọ̀, pàápàá jùlọ ipa tí ọkọ rẹ̀ kó. Ó ní gbogbo ìgbà ni Ọmọbọ́láńlé máa ń ṣe àpẹẹrẹ ọkùnrin gidi, bàbá gidi àti ọkọ gidi. Ó ṣe àpèjúwe rẹ̀ ní "Pápí rẹ̀", ó ní ó jẹ́ àwòkọ́ṣe fún òun pẹ̀lú àwọn ọmọ. Lẹ́yìn náà ni ó gba àdúrà ìtẹ̀síwájú nínú àṣeyọrí bí àwọn olólùfẹ́ẹ rẹ̀ náà ṣe ń darapọ̀ mọ́ ọn láti bá ṣe ayẹyẹ ọkọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni Sunday Ọmọbọ́láńlé tí gbogbo ènìyàn mọ̀ sí Papi Luwe sọ̀rọ̀ lórí ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Péjú. Ó ní òun ṣe alábàápàdé Péjú nípasẹ̀ bàbá rẹ̀ Olóyè Ògúnmọ́lá tí ó ní ẹgbẹ́ eré sinimá wọn ìgbà náà. Papi Luwe ní Péjú kéré ní ìgbà náà ó sì rẹwà. Gbogbo ìgbà ni òun máa ń bá a ṣe àwàdà wípé òun yóò fẹ́ ẹ, gbẹ̀yìngbẹ́yín wọ́n padà fẹ́ ara wọn. Ó ti lé ní 30 ọdún tí wọ́n ti wà papọ̀ báyìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.